Àwọn agbébọn tún ṣọṣẹ́ ní Plateau, èèyàn 17 ni wọ́n pa kílẹ̀ tóo mọ́. Ó kéré tán, òkú èèyàn 17 làwọn agbófinró àtàwọn ọlọ́dẹ ti rí ṣà jọ lásìkò tí ikọ̀ agbébọn kan ṣàkọlù sí abúlé Mudunwushu àti Konale níjọba ìbílẹ̀ Bokkos nípínlẹ̀ Plateau lóru mọ́jú ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 yìí. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ àgbègbè ọ̀hún, Bokkos Cultural Development Council (BCDC), fi lédè lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí, wọ́n ní òru mọ́jú ní nǹkan bíi aago 1 kù ìṣẹ́jú 15, nígbà táwọn èèyàn ti sun oorun àsùnwọra, làwọn afurasí agbébọn náà ya bo àwọn abúlé méjèèjì yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í dọdẹ aráàlú bíi ẹni dọdẹ òkété. Níṣẹ́ làwọn apààyàn náà ń tiná bọlé, báwọn aráàlú sì ṣe ń tají tí kálukú ń sá àsálà fẹ́mi rẹ̀ nínú èéfín àti iná tó ń jó bùlàbùlà. Bẹ́ẹ̀ làwọn agbébọn náà ń yìnbọn mọ́ wọn tí wọ́n sì ń pa wọ́n bíi eṣinṣin. Èèyàn mẹ́sàn-án ni wọ́n yìnbọn pa lábúlé Mudunwushu nígbà tí wọ́n pa mẹ́jọ lábúlé Kónálé. Wọ́n ní fún nǹkan bíi wákàtí 2 làwọn afẹ̀míṣòfò náà fi ń ṣe bó ṣe wù wọ́n, tí kò sì sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti dá wọn lọ́wọ́ kọ́, láì fi ti ibùdó àwọn sọ́jà tó wà ní sẹkítẹ́rìàtì ìjọba ìbílẹ̀ Bokkos tí kò fi bẹ́ẹ̀ jìnnà sáwọn abúlé yìí pé. Gómìnà ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, ti fi àìdùnnú rẹ̀ hàn sí ìṣẹ̀lẹ̀ burúkú yìí. Nínú àtẹ̀jáde kan tí olùdarí ètò ìròyìn rẹ̀, Ọ̀gbẹ́ni Gyang Bere, buwọ́lù lórúkọ gómìnà, ó kẹ́dùn pẹ̀lú àwọn tó fara gbá nínú ìwà òdòró yìí, ó sì ṣèlérí pé gbogbo àwọn amọ̀òkùnsíkà náà làwọn máa ṣàwárí wọn láti lè dá sẹ̀ríà tó tọ́ fún wọn lábẹ́ òfin. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.